I am an undimensionable horror. And nobody can tamilaya. He who tamilaya is takulaya. He who takulaya will die hippopotaneously, patapatale and raurautically. Are you okay?
Yes, sir.
Now. Ọkọ ẹ̀dá.
Ó wà lé.
Ta nìyẹn?
Ṣé ẹ̀yin lẹ́ ń da ọba láàmú?
Àwa kẹ̀, kí la wá ṣe?
A ti gba kámú.
Ẹ tí ì gbà kámú. Ìsìnlẹ̀ ó gbà kámú sára lọ́kọ̀ọ̀kan. Fún wọn ní kámú lọ́kọ̀ọ̀kan. Ẹ̀rọ yẹ̀pẹ̀ bo, ẹ̀rọ yẹ̀pẹ̀ bo, ẹ̀rọ bò mọ́lẹ̀, ẹ máa ẹ̀rọ bò, ẹ̀rọ bò, ẹ̀rọ bò mọ́lẹ̀, ẹ̀rọ yẹ̀pẹ̀ bò mọ́lẹ̀. Ayé rẹ ò ní da, Ṣàngó ló máa pa ọ́ dànù, ìwọ lórí burúkú yìí. Arọ.